Mo jẹ́ ẹ̀gbọ́n tí gbogbo èèyàn mọ̀ sí Talọ́lọ́run. Mo wá láti wá bẹ everybody. Mo bẹ gbogbo ẹ̀yin àáfàá Ìlọrin, mo bẹ gbogbo ẹ̀yin ọlọ́lá ìlú Ìlọrin, mo bẹ bàbá wa ṣéwù ọlọ́lá ìlú Ìlọrin ṣéwù. Mo bẹ̀ yín ní orúkọ Ọlọ́run, mo fi ilẹ̀ Ìlọrin bẹ̀ yín, mo fi tọ́ mí àti tí òmí nínú kan ni mo fi bẹ̀ yín. Pé bá mi dáríjì Abdulazeez tí gbogbo èèyàn mọ̀ sí Alọ́lọ́run.
Otasansan Radio and TV.
A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń wò wá, tẹ̀dẹ̀ ń gbọ́ wá káàkiri àgbáyé lórí ìkànnì wa. Ojú tẹ́ ẹ fi ń wò wá kò ní fọ́ o, etí tẹ́ ẹ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Eléyìí tá a tún mú wá òun náà ni ọ̀rọ̀ Ta lọ́lọ́run, ọ̀rọ̀ Ta lọ́lọ́run tó wà ní remand nílùú Ìlọrin tó ń jẹ́lé lọ́wọ́ lórí ẹ̀sùn ìbanilórúkọjẹ́ tí àwọn àáfàá kan nílùú Ìlọrin tí wọ́n fi kan Ta lọ́lọ́run. Ṣùgbọ́n ohun tó tún ṣẹlẹ̀ yìí, ó mọ̀ tún lágbára lórí ọ̀rọ̀ Ta lọ́lọ́run. Ohun tó ń ṣẹlẹ̀ yìí, ó tún ń ṣe ní bákan, ó gbẹnu tó tún ṣe ní kàyéfì. Tẹ́ ẹ bá gbàgbé, tẹ́ ẹ bá dẹ̀ ń tẹ̀lé wa lórí ìkànnì yìí dáadáa, a ti mú wá fún yín wípé ọ̀kan nínú àwọn òṣìṣẹ́ Ta lọ́lọ́run tí ó jẹ́ ọ̀kan lára àwọn admin péèjì Ta lọ́lọ́run, a mú wá fún yín pé ó jáde lórí social media tó sì ń pariwo wípé Ta lọ́lọ́run rán òun, wípé kóun sọ fún gbogbo ọmọ Nàìjíríà lágbàáyé wípé k'anybody, ẹnikẹ́ni kan mọ̀ bóun bẹ àwọn àáfàá ìlú Ìlọrin, wípé Ta lọ́lọ́run kò rán èèyàn, kò rán anybody láti máa bóun bẹ àwọn àáfàá ìlú Ìlọrin kí wọ́n lè dáríjì òun, kí wọ́n lè tú òun sílẹ̀ nínú àhámọ́ tóun wà. Ṣùgbọ́n ohun tá a tún gbọ́, ohun tá a tún rí, ó mọ̀ tún ṣe ní kàyéfì, ó tún yani lẹ́nu nígbà tá a gbọ́ fídíò kan tí ẹni tó jẹ́ ẹ̀gbọ́n Ta lọ́lọ́run obìnrin, tí obìnrin yìí tó bẹ̀rẹ̀ sí rawọ́ ẹ̀bẹ̀, tó bẹ̀rẹ̀ sí bẹ àwọn àáfàá ìlú Ìlọrin, àwọn olówó, àwọn ọlọ́lá tí wọ́n lẹ́sìn lẹ́ẹ̀kan nílùú Ìlọrin wípé kán jọ̀ọ́, kán fọwọ́ wọ́nú, kán bóun dáríjì Ta lọ́lọ́run, kán tú sílẹ̀ nínú àhámọ́ tó wà, wípé ọmọ kékeré ló ń ṣe Ta lọ́lọ́run. Ó bẹ̀rẹ̀ sí bẹ̀bẹ̀ ní mẹ́sàn-án mẹ́wàá, ó bẹ̀ àwọn àáfàá ìlú Ìlọrin, ó bẹ̀ kábíyèsí ẹ̀mí àti ìlú Ìlọrin, ó bẹ̀ ìmáàmù tìlú Ìlọrin àtàwọn àgbààgbà, àwọn ọlọ́lá, àwọn onípò nílùú Ìlọrin pé kán jọ̀ọ́, kán fọwọ́ wọ́nú, kán bòun tú Ta lọ́lọ́run sílẹ̀. Ṣé wàá rí i pé ọ̀rọ̀ ti ń takora wọn? Ẹni tó jẹ́ òṣìṣẹ́ Ta lọ́lọ́run, ìyẹn admin Ta lọ́lọ́run, ó ní Ta lọ́lọ́run ọ̀ràn yẹn láti máa bóun bẹ ẹnikẹ́ni, anybody. Àǹtí Ta lọ́lọ́run ó sì jáde, ó ń bẹ àwọn èèyàn nílùú Ìlọrin, àwọn àgbààgbà, àwọn àáfàá, àwọn ọlọ́lá nílùú Ìlọrin kí wọ́n fọwọ́ wọ́nú láti tú àbúrò òun Ta lọ́lọ́run sílẹ̀. Ojú táwa wá fi wò ni pé ṣé kìí ṣe egbò tó ń ṣẹlẹ̀ yìí, ṣé kìí ṣe pé àwọn èèyàn yìí gan-an ni wọ́n ń dáràn bọ̀ Ta lọ́lọ́run lọ́rùn? Ṣé lóòótọ́ ni pé Ta lọ́lọ́run ọ̀ràn admin ọ̀ràn èèyàn láti máa sọ fún gbogbo ọmọ Nàìjíríà pé ká má bóun bẹ̀rẹ̀ àwọn àáfàá ìlú Ìlọrin? Àbí kí ojú wo lẹ̀yin fi wò ó? Ṣùgbọ́n sáà jẹ́ kí n mú ọ́díò kan wá fún yín, ìyẹn ọ́díò tí ẹ̀gbọ́n Ta lọ́lọ́run yìí tó ti ń bẹ àwọn àáfàá, àwọn ọlọ́lá, àwọn èèyàn nílùú Ìlọrin, tó ti ń bẹ̀ wọ́n pé kí wọ́n bóun tú Ta lọ́lọ́run sílẹ̀. Màá sì mú ọ́díò tí ẹni tó jẹ́ admin òṣìṣẹ́ Ta lọ́lọ́run tóun náà ti sọ̀rọ̀ wípé Ta lọ́lọ́run ọ̀ràn yàn láti máa bóun bẹ àwọn àáfàá ìlú Ìlọrin. Kẹ́ lè mọ̀ wípé ọ̀rọ̀ ti ń takora wọn, kò sì fẹ́ yéèyàn mọ́. Ó lágbára o.
Mi ni Rafiat Adébọlá. Mo jẹ́ ẹ̀gbọ́n tí gbogbo èèyàn mọ̀ sí Talọ́lọ́run. Mo wá láti wá bẹ everybody. Mo bẹ gbogbo ẹ̀yin àáfàá Ìlọrin, mo bẹ gbogbo ẹ̀yin ọlọ́lá ìlú Ìlọrin, mo bẹ bàbá wa ṣéwù ọlọ́lá ìlú Ìlọrin ṣéwù. Mo bẹ̀ yín ní orúkọ Ọlọ́run, mo fi ilẹ̀ Ìlọrin bẹ̀ yín, mo fi tọ́ mí àti tí òmí nínú kan ni mo fi bẹ̀ yín. Pé bá mi dáríjì Abdulazeez tí gbogbo èèyàn mọ̀ sí Alọ́lọ́run, tí wọ́n fi ẹ̀sùn ìbanilórúkọ tó ń ba èèyàn lórúkọ jẹ́, wọ́n fi ẹ̀sùn kàn pé ó ń ba àwọn àáfàá lórúkọ jẹ́.
Mo bẹ̀ yín lórúkọ náà, ẹ̀yin àgbàlagbà náà lẹ́yìn ọmọ kékeré kò ní mẹ̀kọ́ jẹ kó má rà ní ọwọ́. Ẹ jọ̀ọ́, tó bá ṣe tó fẹ́ ṣe bí òwe, mo bẹ̀ yín pé bá mi dáríjì Abdulazeez nítorí Ọlọ́run. Mo bẹ̀ gbogbo ẹ̀yin àfáà ńláńlá nílùú Ìlọrin, mo bẹ̀ àbá ọlọ́lá ọba ìlú Ìlọrin sí, mo bẹ̀ ẹ̀yin èèyàn pàtàkì pàtàkì nílùú Ìlọrin, mo bẹ̀ gbogbo ẹ̀yin abiyamọ ayé, ẹ jọ̀ọ́, bá mi dáríjì Abdulazeez Tani Olohun. Ẹ jọ̀ọ́, mo fi ànábì Muhammed mo fi bẹ̀ yín, mo fi ọlá bíyàtì pé mo fi bẹ̀ yín, ọ̀rọ̀ náà ní sọ́nà. Ẹ jọ̀ọ́, torí ọjọ́ bá mi ṣíjú àánú wa Abdulazeez torí ànábì Muhammed sallallahu alaihi wasallam.